Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. This is just a funny topic, so enjoy it. Nothing serious about it. Èèyàn kan ló ń béèrè lọ́wọ́ mi pé báwo ni àwọn obìnrin ṣe máa ń mọ̀ pé ọkọ wa ó fẹ́ bá wa ní ìbálòpọ̀, bóyá lálẹ́, especially àwa tá láwọn ọmọ kéékèèké lọ́wọ́ tá a ṣe ń tọ́jú wọn, ọ̀ bàdé lọ́mọ náà. Báwo la ṣe mọ̀ pé ọkọ wa fẹ́ bá wa ní ìbálòpọ̀, ó fẹ́ ní sex pẹ̀lú wa? So to my knowledge, nǹkan tí mo kàn sọ nìyẹn. Mo mọ̀ pé mo máa miss àwọn kan, mo máa gbàgbé àwọn kan, but it's just a funny topic to me. Mo ní for èmi personally, the way tí mo máa fi mọ̀ pé ọkọ mi ó máa fẹ́ bá mi ní nǹkan sùn ní ìbálòpọ̀ ni pé bá mi sùn lálẹ́ ni pé lọ́sàn-án, ìgbà táwọn ọmọ wa sì kéré, ó máa bá mi ṣeré, ó máa máa bá mi tage, ó máa máa sọ̀rọ̀ dídùn. Ìgbà míì ó lè sọ pé, "Ayọ̀mí, máa se oúnjẹ lálẹ́, jẹ́ ká lọ ra oúnjẹ. Ìgbà wo làwọn ọmọ yẹn máa sùn?" Á help mi pẹ̀lú àwọn ọmọ yẹn. Mo mọ̀ pé oníbàárẹ̀ ń bólè bọ̀ ni. Torí mo rántí ìgbà kan náà, mo wà ní kitchen, ó kàn kó oògùn wá fún mi báyìí. Ó ní kí n gbà á. Wọ́n á ní pé kò sí nǹkan tó ṣe mí. Wá ní kò sí nǹkan tó ṣe mí. Mo ní kò sí nǹkan tó ṣe mí. Ó ní orí ò fọ́ ẹ. Mo lórí ò fọ́ mi. Ó ní okay. Kì í ṣe pé kó wọ yàrá lálẹ́ yìí ó kó lórí ń fọ́ ẹ. Mo wá rẹ́rìn pé à bọ̀bọ́ yìí ó ti ká mi ní alẹ́. So mo mọ̀ pé ó fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú mi bí a bá ṣe ń ṣeré lọ́sàn-án tí kò sì jà. Ara ẹ̀ á yá gágá láti sọ pé ó yá lálẹ́. Because ó lè sọ̀rọ̀ kò bá kùngbé fún mi ńsìn. Àwọn ọkùnrin míì máa ń ṣe, but ọkọ mi mọ̀ pé òun ò dare not láti sọ pé ó yá fún nǹkan kan lálẹ́. Ó máa tọ́jú mi. Ayọ̀mí, ṣó need anything? Ṣé I need anything nínú ilé? Gbogbo orúkọ bẹ́ẹ̀, mo ti mọ̀ pé something is going to happen. Or kó kọjá lára mi, kó fọwọ́ gbá mi, kó máa bá mi tage. I know that. Then tá bá wá wọlé sórí bed lálẹ́, bóyá tá bá fẹ́ sùn, I will shower. Sometimes he will. Tá bá dẹ̀ jọ sùn pọ̀, màá kàn rò onítọ̀hún ni tó kàn rọra máa máa mú ọwọ́ bọ̀ lára mi. Màá mọ̀ pé okay, he wants something nígbà míì. Ìgbà míì ẹsẹ̀ ló máa máa fi bẹ́ẹ̀ pé òun jarunpá, á jarunpá lù mí, á gbọ́wọ́ lé mi. So and sometimes if I feel like, màá dá ọwọ́, èmi náà gbọ́wọ́ lé. But the only thing tí mo mọ̀ ni pé tí ọkọ mi bá gbọ́wọ́ wá àbí ẹsẹ̀ tí n bá ṣe báyìí fún un, kò kí ń ja pé àdọ́dọ́ òun, no, no. Ó máa sùn ni because he knows I'm not in the mood for that day. But tó bá gbé ọwọ́ wá tí mi gbọ́wọ́ ẹ̀ kúrò, ẹ̀hẹ́n, ó mọ̀ pé nǹkan máa ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn ni. But àwọn ọkùnrin tí ó bá help ìyàwó ẹ̀ nínú ilé, a lot of times obìnrin á máa jẹ́ kí ẹ bá wọn ní ìbálòpọ̀. They will give it to you at night. But ọkùnrin tó jẹ́ pé kò lè ṣe nǹkan kan fún ìyàwó ẹ̀ nínú ilé, kò lè help her with anything, especially àwọn tó tún wá lọ́mọ kéékèèké, ó máa ṣòro. Obìnrin tó bá ti rẹ̀ àti jẹṣu lálẹ́, even tó bá jẹṣu yẹn, kì í ṣe nǹkan kan tó wù wọ́n, wọ́n kàn fẹ́ satisfy ọkọ wọn ni. You just want to give it to him that night. But if you really want to have good sex, good love making with your wife, ẹ tọ́jú wọn. Ẹ má ṣe wọ́n bí igbá ẹ̀kọ́lẹ̀. Respect them, communicate with them. You will see they will give it to you. Then kò sí nǹkan tó bad kíyàn introduce sex styles síyàwó ẹ̀. Bí ẹlòmíà ní òun rọra manage ìyàwó òun ní. No, sometimes obìnrin mi sọ pé kíyàn ṣe gragragra o, but yàn láti ní good sex pẹ̀lú ìyàwó ẹ̀, affection, foreplay. Àwọn ọkùnrin míì wọn ò mọ nǹkan tó ń jẹ́ foreplay. You have to have foreplay with your wife. You have to do a lot of romance, touching, kissing, smelling, and you have to be neat too, hygiene wise. Obìnrin láti wà neat, kọ́kọ́ ẹ̀ náà lè wà attracted láti bá a ní sex. Bí obìnrin mi máa wò pé ọkọ òun bá òun sùn, ọkọ òun bá òun sùn. Tára yàn bá ń rùn, ọkọ yàn ò ní bá yàn sùn. Bọ̀bọ̀ tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn pé not now, a ti dàgbà, a sì ń ṣe once in a while, but not like before, ìgbà tá a ṣì young. Àgbà wa búra béèwé ò bá ṣèyàn rí ni. But Have to be able to appreciate each other, especially àwọn obìnrin. Emotionally, ọkọ wa ní láti wà ńbẹ̀ fún wa, then we give it to them. Then má sọ pé tí àwọn bá sọ suggest nǹkan kan pé kẹ́ ṣe báyìí, kó wá máa bínú. No. À ń wo news, TikTok ti wà, YouTube ti wà, TV wà, books wà. I remember one time I have a book on 101 ways to have sex. So, and it's still in my brain, I still remember it. Mo lè má lè ṣe ọ̀pọ̀lọpọ̀ size yẹn mọ́ sí torí pé àgbà ti dé, but ìyẹn ò mean pé ká má máa ní love making once in a while. Ó máa ń bring intimacy between tọkọ àti ìyàwó. You feel valued, you feel appreciated pé ọkọ ẹ ó sì fẹ́ máa ní ìbálòpọ̀ pẹ̀lú, and it's a sort of exercise, because ìgbà míì tí obìnrin bá wà grumpy nínú ilé, kọkùnrin kó máa jókòó, kó máa wò pé how long tóun ti bá a ní sex, because if you don't have sex with your wife, sometimes we are grumpy, sometimes we don't feel valued, or sometimes we be doubting the ọkùnrin pé àbóyá ló ń ṣèṣekúṣe níta. Ọlọ́run má mú wa, but àwọn obìnrin náà, jẹ́ ká tún ara wa ṣe. Smell yourself, bọ́ pátá ẹ̀ kó smell ẹ̀, tún abẹ́ ẹ ṣe, tún abíyá ẹ ṣe, tún ẹnu ẹ ṣe, and that will bring the intimacy, more intimacy between you and your husband. Ọlọ́run ò ní mú gbogbo wa, a ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ, but make love to your wife, not side chicks. Value your wife at home. Kò sí nǹkan tí side chick kì í ṣe fún yín tí ìyàwó ilé ò lè ṣe. And obìnrin, religion is ọ̀tọ̀, kíyàn ní sex pẹ̀lú ọkọ ẹ̀ ọ̀tọ̀ níbi kan. Wàá máa róbìnrin míì, wọ́n ò lè sọ nǹkan kan ju ọ̀rọ̀ Jésù lọ. They cannot have talk about relationship, about sex, about intimacy. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan ló máa sọ, and they have four, six, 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 seven kids out there. Wàá máa wò pé tí wọ́n pé kì í ṣe pé bóyá wọ́n bímọ, wàá rò pé virgin ṣì ni wọ́n. Hypocrite ni a lot of ladies. Wọn kì í lè ṣé ẹni tó tẹ̀ ń bora fọ́kọ ẹ̀ sí tọ́kọ ẹ̀ ò lè rí òwò ẹ̀. How do you want your husband to value you? And péyàn sanra, men are attracted to different shapes. Some men prefer slimmers, àbí kí la fẹ́ pè wọ́n. Àwọn míì like medium, àwọn míì like irú àwa báyìí, àwọn míì dẹ̀ tún like àwọn tó sanra jù wá lọ. The only thing ni pé kí wọ́n má sanra jù pé kó wá jẹ́ pé ó máa jẹ́ ìnira fún yàn. But some men, wọ́n like àwọn tó jẹ́ ọ̀rọ̀ bọ̀ náà bíi tiwa báyìí, because you have a flesh to hold on to. Kò sí nǹkan tó bad níbẹ̀, but ọkùnrin, ẹ tọ́jú ìyàwó yín. Have sex with your wives, have love making, good love making with them. Má pa ìyàwó yín tì, because gbogbo wọn tẹ̀ ń pa tì, àwọn míì ń wò ń ta ìgbà ilẹ̀ á máa ló máa bọ́ sí kanra fún yín. Value your wife. Obìnrin need TLC, tender loving care. Ọlọ́run ní mú gbogbo wa, àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.